Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Mallam Nasir El-Rufai, ó ti pariwo síta láti inú àtìmọ́lé àwọn àjọ Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, tó wà nínú àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àtàwọn nǹkan tó jọ. Ó ti pariwo síta wípé òun ò mà nígbàgbọ́ nínú adájọ́ tí ó ń gbọ́ ẹjọ́ ẹ̀sùn jẹgúdújẹrá tó fi kan òun báyìí, tí El-Rufai sì jẹ́ kó di mímọ̀ wípé kí adájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, onídàájọ́ Kudirat Kékeré Ẹkùn, wípé kí ó gbé onídàájọ́ náà, ìyẹn onídàájọ́ RM Aikawa, kó gbé kúrò nínú ilé ẹjọ́ tó ń dájọ́ òun, kó sì gbé onídàájọ́ míì wá láti máa gbọ́ ẹjọ́ òun lọ ní ìpínlẹ̀ Kaduna tàbí níbòmíì tí wọ́n bá gbé ẹjọ́ òun lọ. Ẹ rántí wípé nínú oṣù kejì ọdún tá a wà yìí, ní pàápàá ọjọ́ 18 oṣù kejì ọdún yìí, 18th of February 2026, ó ní El-Rufai ló wọ àtìmọ́lé àwọn àjọ ICPC lórí ẹ̀sùn jẹgúdújẹrá òṣòwò báṣubàṣu tó fi kàn án lásìkò ìgbà tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Kaduna, tó sì jẹ́ pé láti ìgbà náà dàsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí, ó ní El-Rufai ló máa wà ní àtìmọ́lé tí wọn ò tí ì fún ní bẹ́ẹ̀lì, tó sì jẹ́ pé ọ̀sẹ̀ yìí ní ilé ẹjọ́, pàápàá ọjọ́ Ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ yìí ní ilé ẹjọ́ ti kéde wípé àwọn yóò gbọ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ bóyá wọn yóò fún ní bẹ́ẹ̀lì tàbí wọn ò ní fún ní bẹ́ẹ̀lì. Ṣá o, nínú àtìmọ́lé tí El-Rufai wà ló ti pariwo síta tó sì rán àwọn agbẹjọ́rò ẹ̀ láti lọ́ọ́ fi ọ̀rọ̀ síta. El-Rufai tó pàdánù ìyá ẹ̀ ní inú oṣù tá a wà yìí tí wọ́n sì fún ní bẹ́ẹ̀lì ọjọ́ 2 láti lọ́ọ́ fi sìnkú ìyá ẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ tí àwọn agbẹjọ́rò ẹ̀ tán fi síta wípé òun ò nígbàgbọ́ nínú onídàájọ́ RM Aikawa tí ó fẹ́ máa dájọ́ òun ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kaduna, tó sì ní ọkùnrin onídàájọ́ náà ó ń ṣe ojúṣàájú, àti wípé bí ó bá ń dá ẹjọ́ òun lọ tó jẹ́ pé òun ló ń gbọ́ ẹjọ́ òun, ó ní ọsàn ò lè so dídùn o, àti pé ibi tí ò yọ dára, ibi tí ò yọrí sí rere ni yóò padà gbé ọ̀rọ̀ òun já sí. Ìdí èyí ni El-Rufai fi wá ránṣẹ́ sí onídàájọ́ àgbà gbogbo Nàìjíríà, onídàájọ́ Kudirat Ẹkùn Kékeré Ẹkùn, ọmọ bíbí ìpínlẹ̀ Èkó, ìpè kó gbà òun o, kó gbé onídàájọ́ RM Aikawa kúrò lórí ẹjọ́ òun, kó pààrọ̀ adájọ́ náà, kó sì fi ẹlòmíì kó fi síbẹ̀, nítorí pé òun ò nígbàgbọ́ nínú onídàájọ́ RM Aikawa. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò tí a ṣe àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ẹni àti ìgbọ́ wípé bóyá onídàájọ́ Kékeré Ẹkùn bóyá ó ti gbé onídàájọ́ RM Aikawa kúrò lórí ẹjọ́ El-Rufai tàbí pààrọ̀ adájọ́, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn olólùfẹ́ El-Rufai níṣe ni wọ́n ń faraya tán bínú, tó sì sọ pé ìjọba àpapọ̀ ló mọ̀ọ́mọ̀ fi ìyà jẹ ọkùnrin náà.